Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fúnmi Abuwapẹ́ ṣó bá mi tọ́jú His Excellency Dàpọ̀ Abíọ́dún níbo ni o máa bá mi kí o ipò ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa ká kí àwọn aráàlú wọn ò fẹ́ ohun tó pọ̀. Ihun kékeré láràlú ń fẹ́ ọmọ bọ́lá wọn kó ṣàti jẹun dáadáa. Ìjọba gidi àmójútó ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ wa o. Kọ́nílé ìwé lọ ọmọkànlá ọ̀kọ́ yẹn máa rìn kiri. Ìjọba gidi o, àmójútó lọ security torí bí ìlú bá dàrú. Bọ́lọ́mọ ọba mọ́mọ́mọ́ tó nílé rẹ̀ gbélé. Yóò ọmọkànlá omi tìjọba ẹ̀jẹ̀ enable environment kí gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ àwọn olùṣòwò tó ń gbówó lẹ̀ tó fi ń dáṣẹ́ sílẹ̀. Bíṣẹ́ bá ti wà láàrin ìlú tí tẹrútọmọ bá rí bí bá lọ kò mà ní síjà o. Ìjọba gidi wọ́n á ṣètò ọ̀rọ̀ iná. Ìjọba gidi wọ́n á ṣètò ọsibítù, oògùn tó péye á tún bẹ́ẹ̀. Ìjọba gidi wọ́n á fàyè fáwọn oníṣẹ́ àdáni o lórí transportation. Nǹkan gbogbo olè jọ̀fẹ́, ṣùgbọ́n àwọn tó fi ń ṣòwò ẹ fún wọn lẹ́gbẹ̀ẹ́wò environment. Wọ́n bá fọwọ́ sórí ẹ̀ àìlè wá sí ìhù kan máa rówó wọn padà o. Dàpọ̀ Abíọ́dún, àwáríṣẹ́ tó ń ṣe báyìí báyìí, mo wá gbàládùá fọlọ́wọn ọba o. Ọlọ́run tó ṣe jù bẹ́ẹ̀ lọ kó ṣe jù bẹ́ẹ̀ lọ mami. Ọkọ̀ yóò ní takú síbí, iwájú lójú kò ń gbé ìyẹn ládùúgbò mi fún mi àfọwọ́pẹ́ ó bá délé His Excellency kó o bá mi kí i. Torí bẹ́ẹ̀ bá ṣe ọmọ bọ́lá òní máa pariwo síta. Àwọn tí ó mọ̀ mí, wọ́n ní mi ò lè sọ̀rọ̀. Wọ́n ní mi ò lè sọ̀rọ̀. Ẹni bá mọ̀ mí ọmọ bọ́lá ọ̀ àrípa kí ọmọ mi. Akin wájú akin, akin wájú, akin lẹ́yìn, akin òkè, akin ìsàlẹ̀. Olúwayé ò ní ìbùjì. Ọmọ akin tí ó gbọ́dọ̀ ṣojo. Ṣàgbọ́ ọ̀làmìyàn ọgọ́jì ẹ̀ orúkọ tó ń jẹ́. Ṣàgbọ́ yìí jọ̀bí o àfọlọ́gbọ́. Èmi lọ tún wọn ká bí ọgbẹ́ dáná ọ̀rọ̀ yóò sì ní àbòsí. Ẹni máa kú á kú, ẹni máa kú ni ó kù. Òtítọ́ ọdún mo bá dúró mọ́kànlá hàn tí mo fi ń jọba orí. Mi ò dẹ̀ ń ṣọ̀tẹ̀ ní ìdìtẹ̀. Ìwà tẹ́yàn bá wù ó tẹ́ mi lọ́rùn. Rẹ́gí ló ṣe lára tèmi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ẹjẹ́ yìí kó lè bá a ṣe mí sí gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún. Àyìndé Arábá ń bí. Ajani bá sí àmì ọmọ Bọ́lájí. Ọkọ̀ búkì yọ ọ̀rẹ́ mi. Àwọn tí ó mọ̀ mí. Kazeem ọmọ Yusuf.
Egungun jọ bí aláyà bí òkè. Mo kí ẹ kí ẹ o, máa wọlé máa ra. Alága gbogbo Agége. Àbọ̀ sísì ẹlẹ́lẹ́. Àwa tún dé bá a ṣe dé. Dọ́tà Mọ́gbọ́lá ọmọ fi yìn fọlọ́wọ́ ọba. Ọtúnba Musiliu, Àdìgún ọmọ Bello. Ifá ọrùn mi là mọ̀ kí ẹ síbí. Bùsọ̀lá bẹ̀bí. Ṣèmi dọ́pẹ́. Lórí bèbí. Ọlá. Gbogbo Michael Bates, mo kí yín. Ẹ káàbọ̀ síbi ọmọ gbọ́dọ̀ àràbà mi ò ń bá rí. Àgbàsùsì ẹlẹ́lẹ́. Ẹ̀gbá làwa yìí. Ọ̀dọ̀ bá sọjọ́ olówó òdúró. Àrẹ̀mọ́ ẹ̀dẹ́. Ọbásanjọ́ Balógun. Ẹlẹ́tì yìí sẹ́tì mi. Mo kíákíá ọmọ alálùbáríkà. Orí bá mi sọ ẹ délé. Ní nǹkan kan ní ṣọwọ́ fún ẹ àmì o. Fún kígbe mi. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Àjàní ọmọ Bọ́lájí, ẹ̀dá ló ń sáré. Ṣé bí final decision bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba? Bí mo ṣe fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Jọ̀wọ́ má ṣe jẹ́ kọ́ta béèrè pé mo lọ́lọ́run tèmi wà. Ó dẹ̀ ń fi hàn wọn lójoojúmọ́. Àìdé wá sí ìhù pé mo lọ́lọ́run ọba. Má ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ó di láìlò, láìlò. Ó di láìlò, láìlò. Kábíyèsí ọba, láìlò. Olówó kúta mi, láìlò. Àló di láìlò, láìlò. Ó di láìlò, láìlò. Àbẹ̀bàjọ̀gá orílẹ̀, láìlò. Àló di láìlò, láìlò. Àkámọ́ ẹkùn o, láìlò. Ó di láìlò, láìlò. Olówó dé, láìlò. Bẹ́ẹ̀ bá ń lọ dájúdájú, láìlò. Ẹ bá mi mẹ́sẹ̀lú dání, láìlò. Ọba kìíyàn mi, láìlò. Ó di láìlò, láìlò. Àló di láìlò, láìlò. Aránmọ lákàrà o, àkàrà ṣọ́jú ọmọdélé, ọmọdé ń purọ́, ọ̀rọ̀ kò ṣòtítọ́. Wíwá láwọn ọba ló fi ra ẹ̀hún. Ẹ̀yin ọmọdé, ọmọdé mi ò, ó bá ló yẹ ká máa ṣe, ká ṣá máa ṣe dáadáa. Ẹni bá rán bàládé, tó bá fojú di wọ́n, ìyẹn ò mọ lórí.
Olórí lọ́ba, àwọn lójú Ọlọ́run, àwọn lójú òrìṣà láàrin wa. Tó bá bẹ̀rù Ọlọ́run ọba, ìyá pẹ̀lú bàbá rẹ̀, ṣàpọ́nlé fún wọn, ṣàpọ́nlé fọ́ba aládé, àwọn níjọba yóò fojú bí yín. Kábíyèsí ló. Mi ò jẹ́ fojú di yín. Ọba aládé orí ìtẹ́ o. Mi ò jẹ́ fojú di yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.